Láti ibi sí o.
Ẹ káàárọ̀ mà.
Láti ibi sí ti wá o.
Dájúdájú, ẹ̀yin ni ìyá Akin.
Ẹ bá wà, èmi wà láti ibi sí yẹn.
Ẹni tí mo jẹ́, ibi tí mo ti wá, ò ń ṣe pàtàkì. Bí kò ṣe nǹkan tí mo fẹ́ sọ fún yín, òun ló ṣe kókó. Ẹ nìṣó, ẹ jẹ́ ká wọnú ilé lọ.
Ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó, ẹ jókòó sí.
Ẹ má gba àlejò kan láti dálẹ̀ lénìí. Àlejò tẹ fẹ́ gbà yìí á mú ẹ̀bùn oúnjẹ wá fún yín. Ẹ má gbìyànjú láti jẹ. Nítorí tẹ bá fi lè jẹ, ó máa fa ìpalára fún yín. Á dẹ̀ fa ìtura fún òun náà. Ẹ má gbìyànjú àti jẹ rárá.
Ẹ̀yin, bí n bá gbọ́ yín yé, àlejò yìí máa gbà yín. Ó máa gbé dèdè jíjẹ wá, kò gbọ́dọ̀ fẹnu kàn rárá.
Ẹ má gbìyànjú àti jẹ. Ẹ má gbìyànjú àti jẹ rárá rárá, nítorí ó ní ewu fún yín. Mo máa nídìí nọ́mbà yín fún nǹkan pàtàkì.
Káàbọ̀ ọkọ mi.
Mami.
Báyìí sí.
Ẹ rà mà.
O ò lè sọ fún mi pé ó ń bọ̀.
Ẹ̀wọ̀, ẹ má bínú, àwọn kankan ló sáré come up ní jàre. Ṣé wàá right ma?
Mo dúpẹ́.
Ṣé dáadáa mo bá yín?
Ṣé ẹ ṣe pé iṣẹ́ tẹ̀katẹ̀ka yìí mo pé kó má ṣe mọ́, ó ń ro ṣe ń ṣe yìí, ló fi amọ́tò?
Màámi, mo ti sọ fún yín pé mi ò ṣiṣẹ́ yẹn mọ́, mi ò ṣe yahoo mọ́. Mi ò ṣe yahoo mọ́. Àwọn businesses kan wà táwọn ọ̀rẹ́ mi introduce mi sí ni mò ń ṣe ni mo fi ń rá àwọn owó tí mò ń rí.
Àwọn ọ̀rẹ́ tẹ̀katẹ̀ka náà rò máa jẹ́ o.
Rárá o, rárá, tẹ̀katẹ̀ka kọ́, mò ń bọ̀, mo bá yín get àwọn kọ́kọ́.
Ó dáa, mo dúpẹ́ o. Má bọ̀ o.
Ẹ rà mà.
Ó dáa ọkọ mi.
Oh my God. Yeah. Ẹ lẹ́ ma. Yes ma.
Ó jàre. Báyìí sí pẹ̀lẹ́.
Yeah.
Sí rẹ̀ pẹ̀lẹ́.
Ẹ lẹ́ ma.
Ó jàre.
Àwọn ọ̀rẹ́ mi kan náà wá ṣe ìbẹ́rẹ́ àdádì wọn nínú ìlú mọ́ pé nígbà tá lodge sí hotel tá lodge sí, èmi gbọ́dọ̀ wá rí màámi o, ni mo sọ fún wọn, èmi gbọ́dọ̀ wá rí yín o, ni mo ṣe wò pé kí n wá yọjú sí.
Ìsínú àwọn ọ̀rẹ́ rẹ̀.
Kì í ṣe ẹni tẹ̀ mọ́, kì í ṣe ẹni tẹ̀ mọ́.
Ọlọ́run àforíjòkó.
Àmín. Màámi, mo mọ̀ pé ẹ like búrẹ́dì gan-an. Nígbà tí mo ń bọ̀, mo bá yín ra búrẹ́dì bọ̀.
Ó ṣé ọkọ mi.
Yes ma. Eléyìí yàtọ̀ sáwọn èyí tí mo máa rà fún yín tẹ́lẹ̀ o. Eléyìí dáa fágbàlagbà, kò ní ṣúgà púpọ̀ and it's bromate free.
Ó ṣé ọkọ mi, ó ṣé.
Ẹ já kẹ́ ẹ jẹ́ wò ó.
Máa jẹ́ ẹ̀, máa jẹ́ ẹ̀.
Mo rò pé máa like ẹ gan.
Àwọn ọmọ ìdí ẹ káàbọ̀ o. Tíṣà ńkọ́ o?
How are you? What are you guys doing here?
Ìyá arún rè travel, ń rò bá kó wọn wá kó má bá béèrè iléèwé tí tó máa fi dé. Rò jẹ́ kán wà níbí.
Kí ló tẹ̀ wá sọ yẹn fún mi tẹ́lẹ̀?
Ṣé bó ṣe ń dé náà wà?
How are you? And how's school?
Ah, mommy, bread. I want to eat bread.
Hey, hey, Come back here. Come back here. Ẹ pẹ̀lẹ́, ẹ jókòó. This bread is for grandma. Huh? I will take you guys to the mall down the street and get you whatever you want. All right? Ẹ má disturb grandma, grandma ló lélẹ̀. Ṣó ti yé yín? Tẹ́yìn náà bá tún wá fẹ́ bread, Màá ra bread náà mọ́ fún yín. Ẹ let's go. Mama, ẹ jẹ bread yẹn.
Ó máa bí o.
Ẹ mo mọ̀ pé màá like ẹ.
Torí wọ́n bá wọ́n ẹbẹ̀ bá lọ rí máa jẹ́ bí mo tún lẹ́sìn wọn ò ní jẹ́ jẹ́ bá ṣàmù wọn lọ.
Ẹ ó dáa. All right, ma. Adétọ́.
Ó dá ọkọ mi. Ó.